Àṣírí tú, ọwọ́ tẹ olùkọ́ fásitì tó fipá bá akẹ́kọ̀ọ́ sùn lọ́fíìsì rẹ̀. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti láwọn ti gbọ́ nípa ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan tí wọ́n fi kan olùkọ́ àgbà fásitì Èkó, Dókítà Kádírì Babalọ́lá Hakeem. Ẹ̀sùn tí wọ́n fi kan Babalọ́lá ni pé lọ́jọ́ 16 oṣù kẹjọ ọdún yìí ni akẹ́kọ̀ọ́ ọmọbìnrin ẹni 20 ọdún kan lọ sí ọ́fíìsì rẹ̀ nípa èsì ìdánwò rẹ̀ kan tí kò dáa, èyí tí olùkọ́ àgbà náà ìbá fi ṣàlàyé ìgbésẹ̀ tàbí ṣèrànlọ́wọ́ tí akẹ́kọ̀ọ́ náà ń fẹ́ fún un, ṣe ló fipá bá a sùn mọ́nú ọ́fíìsì rẹ̀. Aláròye gbọ́ pé lẹ́yìn ìwà aláàbí ọ̀hún ni akẹ́kọ̀ọ́ yìí lọ́ọ́ fẹjọ́ sun àjọ aládàáni kan tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn aráàlú, The Inclusive Social Welfare and Empowerment Foundation. Àjọ náà ni wọ́n kọ lẹ́tà sí ọ̀gá àgbà pátápátá níléèwé náà tí wọ́n sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wọn. Bákan náà ni wọ́n tún fẹjọ́ sun àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Ìdòwú Òwòhùnwà, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé àwọn ti lọ gbàwé àṣẹ láti ilé ẹjọ́ gíga kan nílùú Èkó kí wọ́n lè fọwọ́ òfin mú olùkọ́ náà lórí ìwà pálapàla tó hù pẹ̀lú akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ọjọ́ 7 péré sì ni àwọn ọlọ́pàá láwọn fún ọ̀gá àgbà pátápátá níléèwé gíga náà pé kó fi yọ̀ǹda olùkọ́ náà fáwọn fún ìwádìí. Ọ̀dọ̀ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún ni Babalọ́lá ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bá akẹ́kọ̀ọ́ náà sùn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé àwọn ti fọwọ́ òfin mú Babalọ́lá fóun tó ṣe, táwọn sì máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ kó lè fimú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.